O ò lè dé kó sọ pé o fẹ́ pa Yẹ̀húdí run, kò rọrùn. O ò lè dé kó sọ pé o fẹ́ pa Kírísítẹ́nì run, kò rọrùn.
Allahu.
In tí wọ́n dẹ̀ gbé wá, ẹ̀sìn yẹn ó lè yí padà látọwọ́ wọn. Kì í ṣe pé bí ẹni tá fi rán bó ṣe fi jíṣẹ́ fún wọn nìyẹn. Wàhdàníyà òun ni wọ́n pèpè lọ bẹ̀ lẹ́ni tí a fi rán iṣẹ́ ẹ̀ ló jẹ́.
Mọ̀lánà Sheikh Adam, àlékún kẹ́kọ̀ọ́ kí ọba ṣe fún bàbá Mọ̀lánà Sheikh Adam.
Àmín.
Lára ọ̀rọ̀ tẹ́ sọ fún wa wípé bàbá jókòó wípé kí ni àrùn tó ń ṣe wá, kí wá ní ìwòsàn tí a lò sí. Akramakumullah, kí Ọlọ́run kó jẹ́ àrí pẹ́sẹ̀.
Naam. Tó ń ṣe àwa mùsùlùmí.
Akramakumullah.
Ṣáájú kí Islam tó dé, Islam bá Yahudiya, ó bá Nasraniya. Yahudiya yẹn á gba nǹkan tó lé ní alfusana kí Islam tó wọ̀, kí Islam tó dé. Nasraniya ó gba khumsumiyat sana lọ́wọ́ kánẹ Muhammad tó dé.
Sallallahu alayhi wa sallam.
100 ọdún 5.
100 ọdún 5 tàkọ́kọ́ gba ẹgbẹ̀rún.
Ẹgbẹ̀rún ọdún.
So Yahudiya
Al-Yahudiyya.
Ti wà kí Christianity tó dé.
kí Christianity tó no, Kí Islam tó dé.
Kí Islam.
Ẹgbẹ̀rún ọdún.
1,000 ọdún kí Islam tó dé.
Islam tó dé.
100 ọdún 5
Christianity gbà.
kí ní Yehudi wà kí Christianity tó dé.
Akramakumullah. Akramakumullah.
100 ọdún 5 ní Christianity ti wà kí Islam tó dé.
Akramakumullah. Kí Akramakumullah.
Hayyakumullah.
Náà wàá bá mi wò wípé Yahudiya tó ti wà lọ́gọ́rùn ọdún 5, Nasraniya tó ti wà lọ́gọ́rùn ọdún 5, 1,000 ọdún kí Islam tó dé, wọ́n ti ṣáájú, wọ́n ó sì ti ní àwọn ìpèpè tí wọ́n ń pè tọ́nà ti là fún, tọ́nà là fún wọn, wọ́n ó sì ti ní ìlàjú lórí nǹkan tí èèyàn ń ṣe láàrin 100 ọdún 5 kékeré kọ́.
Allah.
Nǹkan tí èèyàn ń ṣe láàrin 1,000 ọdún kékeré kọ́. So eléyìí, nígbà tí Islam dé, bí bàtà bá wọn, Ọlọ́run sì fẹ́ kán máa wà ni wọ́n fi wà dèní.
Allahu akbar.
O ò lè dé kó sọ pé o fẹ́ pa Yẹ̀húdí run, kò rọrùn. O ò lè dé kó sọ pé o fẹ́ pa Kírísítẹ́nì run, kò rọrùn.
Allahu akbar.
Ọlọ́run fẹ́ kí wọ́n sì máa wà ni wọ́n ń wà.
Allahu akbar.
So in tí wọ́n dẹ̀ gbé wá, ẹ̀sìn yẹn ó lè yí padà látọwọ́ wọn. Kì í ṣe pé bí ẹni tá fi rán bó ṣe fi jíṣẹ́ fún wọn nìyẹn. Wàhdàníyà òun ni wọ́n pèpè lọ bẹ̀ lẹ́ni tí a fi rán iṣẹ́ ẹ̀ ló jẹ́. So Yahudiya, ìfi èèyàn jọ Ọlọ́run, ìfi Ọlọ́run jọ yàn, àwọn yẹn gbé wọ ni, kì í ṣóun lànábì Musa gbé wá.
Salatu wassalam.
Salatu wassalam.
Ànábì Isa,
Salatu wassalam.
Jésù lọmọ Ọlọ́run, Jésù lọ́lọ́run, Jésù kí Ó dé bá wọn ni, òun kọ́ lànábì Ìsá gbé wá. So ìgbà tí àwọn mùsùlùmí Jafar, mo sọ ń bí jọ nígbà tí wọ́n ṣe hijira lọ sí Habasha,
Akramakumullah.
ọba Habasha wa ni a torí Christian lòun, laysa bayna dinina wa dinikum akthar min hadha al-khat. Ó mú ọ̀pá ẹ̀, ó dẹ̀ fi lálà. Kò sí yàtọ̀ láàrin ẹ̀sìn wa àtẹ̀sìn yín tó ju ìlà tí mo fà yìí lọ. Bí ìlà yẹn ṣe tẹ́, tí bó ṣe wà tẹ́ẹ́rẹ́ tá ń wò tó fẹ́ lè parẹ́ mọ́ra wọn, bẹ́ẹ̀ lẹ̀sìn Christianity àti Islam
Allah.
bẹ́ẹ̀ lẹ̀sìn yẹn ṣe wà tí nǹkan tó wà láàrin wọn fẹ́ lè parẹ́, tó fẹ́ má sí yàtọ̀ rárá. So ìyẹn àárí bẹ́ẹ̀. Òun ló wá kéwú fún yín pé ìpèpè tí wọ́n ń pèpè àti nǹkan tí wọ́n ń pèpè lọ kò ní fẹ́ sí yàtọ̀ sí nǹkan táwa ń pèpè àbí nǹkan tó yẹ ká pèpè sí, kò ní fẹ́. Ànábì Ìsá ńgbà tó dé, ó ní mi ò wá láti pa òfin run bí kì í ṣe láti mú un ṣẹ. Ìyẹn ni pé òfin tí ó wà nínú àtọ́wúrá òun wá parẹ́, òun fẹ́ mú un ṣẹ ni. Bẹ́ẹ̀ lànàbí wa Muhammad náà sallallahu alaihi wasallam kò wá lọ́lọ́run fi làwọn èèyàn kan wọ́n ṣì gbọ́, àṣìgbọ́ ló wà ń bẹ̀.
Sallallahu alayhi wa
Ma nansakh min ayatin aw nunsiha na'ti bi khairin minha aw misliha. Ọlọ́run lóhun ò ní nansakh min aya, a ní pa ìkan rẹ́, aya kan ká parẹ́, aw nunsiha, àbí ká gbà àwọn èèyàn lágbé ẹ̀, na'ti bi khairin minha, àbí ká méyì tó dáa jù lọ wá,
Aw mithliha.
àbírú ẹ̀ gan-an ká mú wá.
ألم تعلم أن الله على كل شيء قدير.
Ẹ mọ̀ pé Ọlọ́run ọba ala kulli shay'in qadir, ó lágbára lórí gbogbo nǹkan. So nansakhu min ayatin aw nunsiha kì í ṣe pálkùránì gan-an lọ́lọ́run wí.
Allahu akbar.
Tọ́rọ Ọlọ́run ò ní gbàgbé nǹkan kan ní Alkùránì, kò sì ní kí wọ́n gbàgbé nǹkan kan lófin kó máa wá. Nísìnyí a lè sọ pé constitution, ká ní a amend the constitution, àwa nìyẹn.
Allahu akbar.
Tọ́rọ a lè rórí ibi tá a rórí sí lánàá, ọ̀nà tún lè má gbàbẹ̀ mọ́. Ọlọ́run kọ́ nìyẹn.
Allahu akbar.
Ahkama kulla shay'in, ó ti mọ gbogbo ẹ̀, ó dẹ̀ da pín gbogbo ẹ̀ ló gé. Òfin tó bá ṣe kìí ṣe pé ó fẹ́ tún wá parẹ́, kò ní pa òfin kankan rẹ́.
Uhkimat ayatuhu.
Uhkimat ayatu, ó ti fi rinlẹ̀, ó ti dájọ́ ẹ̀. Summa fussilat min ladun hakimin khabir. So ó fi hàn wípé Ọlọ́run ò jẹ́ kí àyà yẹn la naskhu fil Qur'an, la naskhu fil Qur'an, kò sí nasikh wa mansukh nínú al-Qur'ani. Tú dáadáa tó bá wò, ma nansakhu min ayatin, àyà yẹn ó lè má jẹ́ àyà Kùránì tó bá tún tú bá mi.
Allahu akbar.
Wa fi kulli shay'in lahu aya.
Aha.
Àyà Kùránì kọ́ ló ń wí. Ma nansakh min ayatin, kò sí nǹkan tá a lè mú wá ní mùjíza, aw nunsiha, àbí ká gbà àwọn èèyàn lágbé ẹ̀, na'ti bi khairin minha aw misliha, a mú irú ẹ̀ wá àbí in tó farajọ
tó dáa jùlọ.
Tó dáa jùlọ.
وكم من آية في السماء والأرض يمرون عليها وهم عنها معرضون.
Yamuruna alaiha, kìí ṣáyà Kùránì, kìí ṣáyà Kùránì ló ń wí yẹn.
Akramakumullah.
So máa Àyà Kùránì náà ni, àmọ́ nǹkan tó ń sọ yẹn kìí ṣáyà Kùránì.
Àyà Kùránì náà dẹ̀ tún lélẹ̀. Allahu akbar.
So àwọn in tí in táwọn èèyàn kó wọnú Islam nìyẹn. Kìí ṣe pé Ànábì ló ń sọ.
Sallallahu alayhi wa sallam.
Àwọn èèyàn tí wọ́n rí pé ah, ẹ jẹ́ ká mo ń sọ̀rọ̀ lọ ni, mo ń sọ̀rọ̀ lọ ni, mi ò tí ì fẹ́ àbí mi ò yà sí ibẹ̀ yẹn tó bẹ́, nítorí pé ọ̀nà bẹ̀ yẹn pọ̀, ó pọ̀, ó dẹ̀ fẹ̀.
Akramakumullah. Yóò tún máa gbé wa kúrò ní
tí ó gbé wa kúrò lórí agbọ́nrin tá a fẹ́. So gbogbo wọn yìí òun láfi wá ṣe, láfi gbọ́dọ̀ máa fura àbí kẹ́kọ̀ọ́ lára àwọn aṣáájú wa, lára Christianity àti Yehudiya. Nǹkan tí wọ́n bá ṣe, ojú ọ̀nà tí wọ́n bá gbà tá a fi tọ̀.
Ọlọ́run náà ló sì ní a máa ṣẹ́kù.
Ọlọ́run náà ló ní kán máa ṣẹ́kù.
Akramakumullah.
Wọn ò ṣe parẹ́.
Wọ́n ṣe parẹ́.
Ilé báwọn náà ò ṣe lè pa.
Fasalu, bẹ́ẹ̀ ni wọ́n lè pa Islam rẹ̀. Fasalu ahla dhikri in kuntum la ta'lamun. So àwọn ahlu dhikri yẹn, àwọn yẹn Yahudiya àti Nasraniya ni. In kuntum la ta'lamun, bẹ́ẹ̀ bá mọ ọ̀nà dáwà,
Wọ́n kọ́ yín.
Ẹ wò wọ́n kọ́ṣe.
Allahu akbar.
Ẹ kọ́ṣe lára wọn.
Allah.
So òun ni bàbá wa sọ yìí, dáìmù dáwà mẹ́ta náà ni. Àdáàmàtul ula òun ni muharabatul jahal.
Akramakumullah.
Àdáàmàtul thaniya, ẹlẹ́ẹ̀kejì, òun ni muharabatul faqr. Ẹlẹ́ẹ̀kẹta òun ni muharabatul marad.
Akramakumullah.
Ìbárùn jagun, ìbá òṣì jagun àti ìbá ìmọ̀kan jagun. Ìbá ìmọ̀kan jagun yẹn pẹ̀lú insha'ul madaris, dídá àwọn ilé ẹ̀kọ́ kalẹ̀, insha'ul mustashfayat, ká dá hospital kalẹ̀ lil marad,
Akramakumullah.
Insha'ul musani Sherikat, ká dá ilé iṣẹ́ kalẹ̀.
والشركات.
Àrùn tó wá ń ṣe wá, àìmọ̀ àwọn nǹkan wọ̀nyí òun ló jẹ́ kárùn máa ṣe wá bẹ́ẹ̀. Àmọ́ bọ́n ṣe ń bóṣì jagun, àmọ́ bọ́n ṣe ń bá ìmọ̀kan jagun, àmọ́ bí wọ́n ṣe ń bá àrùn jagun. Òun làwọn nǹkan tó ń sọ. Àkọ́kọ́ ń bẹ̀, ká bá àìmọ̀kan jagun. A rí i pé ilé ẹ̀kọ́, gbogbo nǹkan tẹ́sìn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí mò ń sọ yìí, Yahudiya, Nasraniya, al-Islam, ẹn tó gbé dání muharabatul jahal, Òun ni ìgbà táwọn Christianity bẹ̀rẹ̀, nígbà tá Ànábì Ìsá bẹ̀rẹ̀,
Salatu wassalam.
Ànábì Ìsá skúl tá Ànábì Ìsá kọ́kọ́ lọ, ó wà ní ibi tí àwọn bá kọjá sí ọwọ́ òkè ní Masari, ibi tí wọ́n gbé Ànábì Ìsá sá lọ nígbà tó wà ní kékeré. Ibi tí wọ́n gbé sá lọ yẹn, ó wá padà bọ́ sí ilẹ̀ Masari ní ọwọ́ òkè. Ṣọ́ọ̀ṣì yẹn ní ìsìn mo gbàgbé orúkọ ẹ̀, but ó wà ń bẹ̀. Màá Ọlọ́run á rán mi létí kí n tó ká tó ṣe tán. So ibẹ̀ ni wọ́n gbé sá lọ. Ṣọ́ọ̀ṣì yẹn wà ń bẹ̀. Ibi tí wọ́n gbé sá lọ yìí, ibẹ̀ ló wà títí tó fi lọ ilé ẹ̀kọ́, tó fi kẹ́kọ̀ọ́, tó fi kó tó di pé ó bàlágà, ó di ọmọ 30 ọdún. Iṣẹ́ tó fẹ́ wá jẹ́ la fi rán níṣẹ́. Ànábì Ìsá ò í ṣẹni tí ò mọ̀ọ́kọ, kò ń ṣẹni tí ò mọ̀ọ́kà. Hádìí wàhídà. Ànábì Musa ó mọ̀ọ́kọ, ó mọ̀ọ́kà. Ọlọ́run fi wa katabna fil alwah, Ọlọ́run ṣe kọ́ fún nínú slate tọ́lọ́run fi làwọn òfin mẹ́wẹ̀ẹ̀wá tá a kọ́kọ́ fún. Ma tilka biyaminika ya Musa.
Akramakumullah.
Qala hiya asaya atawakkau alayha wa uhushu biha ala wa liya fiha ma'aribun ukhra. So ọ̀tà Ànábì wa Muhammad tó fẹ́ jẹ́ lẹ́ẹ̀kẹta tá fẹ́ wí, kò mọ̀ kọ, kò mọ̀ kà. Nǹkan tá dẹ̀ fẹ́ fi rán, ó jẹ mọ́ kíkọ, ó jẹ mọ́ kíkà. Lọ́lọ́run ṣe wípé a ó mọ́kọ mọ́ka, nun wal-qalami wa ma yasturun. Torí núnù yẹn ìgò tàdá ni.
Tó kún kẹ́kẹ́.
Ọmọ yẹn pé nun ó kẹnu, ó jọ̀gò tàdá.
bẹ́ẹ̀ ni ó kẹnu,
Wal-qalami àti kálámù tí wọnú go tàdá yẹn tí kọ nǹkan, wa ma yasturun àti nǹkan tó ń kọ.
Allahu Akbar.
Hayyakumullah.
So ó sọ̀kalẹ̀ fún ikra, ikra, máa kà, máa kà, wa ma ana bi qari. Ó ní mi ò mọ̀ kà. Ọlọ́run ní kà. Mo mọ̀ pé o mọ̀ ọkọ mọ̀ kà náà tẹ́lẹ̀, àmọ́ mo pa á láṣẹ pé máa kà ní ìsìn.
Iqra bismi rabbikal a'la.
Pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tó ga jù.
Alladhi khalaqa fasawwa.
Ẹni tó dá ẹ̀dá tó sì ṣe ní dọ́gbadọ́gba. So Ikra bismi rabbika alladhi khalaq.
Iqra bismi rabbika alladhi khalaq. Khalaqal insana min 'alaq. Iqra wa rabbukal akram alladhi 'allama bil qalam.
Ọlọ́run ọba ló fi mọ̀mọ́ gègé.
علم الإنسان ما لم يعلم.
Òun ló fi mọ ẹ̀dẹ́ èèyàn ma lam ya'lam, ẹni tí ó mọ̀ tẹ́lẹ̀. So ànábì fi wá, ànábì tí ó mọ̀ kọ mọ̀ ká ẹ̀ náà ni ummiyu allamahu al-bari fa addabahu.
وعلم العالمين العلم والأدب. وعلم العالمين العلم والأدب.
Ummiyu.
أمي علمه الباري وأدبه.
Ẹni tó yá pé bí ìyá ẹ̀ ṣe bí ni, bí ìyá ẹ̀ ṣe bí ló wà, kò mọ́kọ kò mọ́kà.
علمه الباري وأدبه.
Allamahu al-bari. Ọlọ́run ọba tó ń dẹ̀dá, òun ló fi ìmọ̀ mọ́ wa addabahu, ó sì kọ́ lẹ́kọ̀ọ́.
وأدبه. وعلم العالمين العلم والأدب.
Ó wá kọ́ gbogbo ayé yìí ní mímọ̀, ó sì kọ́ wọn lẹ́kọ̀ọ́. Tí wọ́n bá kọ nǹkan kalẹ̀ báyìí, ànábì ò mọ́kọ kò mọ́kà. Tí wọ́n bá ṣe kọ, rárá, eléyìí kọ́ mú mí nì parẹ́.
الله أكبر. صلى الله عليه وسلم.
Ńjọ́ tí wọ́n ṣe, ńjọ́ Sulhu Hudaybiyah, ìgbà tí wọ́n ń ṣe súlù yẹn tán fẹ́ kọ Ànábì wọ́n wá ní Suhaili wá ń sọ fún wọn pé ó ní uktub bismika Allahumma. Ìyẹn wá yí padà, ìyẹn wá kọ bismillahir Rahmanir rahim, bismillahir Rahmanir rahim. Ó wá ní kí ló kọ bismillahir Rahmanir rahim? Kọ bismika Allahumma, ṣé ìyẹn ò dá ni? Ànábì ni kọ́. Nígbà tó wá ń kọ́ lọ wá débi tán fẹ́ bẹ̀rẹ̀ kí wọ́n wá ní hadha ma tasalaha alayhi Suhail wa Muhammad. Ní tọ́ ń bá kọ hadha ma tasalaha alayhi Suhail wa Muhammad Rasulullah. Ànábì ni kó parí pa eléyìí rẹ̀. Ó wá fi hàn ibi tó kọ Muhammad Rasulullah sí yẹn, Ànábì wá parí.
Pa Rasulullah rẹ̀.
Pa Rasulullah rẹ̀.
Muhammad kalẹ̀.
So ẹ̀yìn ó bá pa Rasulullah yẹn rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Kò mọ̀, kò lọ ilé ẹ̀kọ́. Báwo ló ṣe mọ̀ yí pé ibẹ̀ yẹn ni Rasulullah?
Sallallahu alayhi wa sallam.
So
أمي علمه الباري وأدبه فعلم العالمين العلم والأدب. فعلم العالمين العلم والأدب. إمام مدرسة التنزيل حاكم
مدرسة التنزيل حاكمها وما قرأ كتبا
منها ولا كتبا. وما قرأ كتبا منها ولا كتبا.
Tá a bá wọnú ẹ̀ yóò máa jìn.
صلى الله عليه وسلم. حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود الأنام بتوعية الدين داب الدعاء.
حبيب الملايين ركن الصفا